Ẹ jẹ́ kí n ṣàlàyé àbáṣe láàrin ilẹ̀ Israeli, àwọn Zuyuni ibẹ̀, ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ UK. Ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá ṣàkíyèsí, Keir Starmer tó jẹ́ olórí elétò yẹn, Prime Minister ti ilẹ̀ UK tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí Mr Tariff ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n kàn sí wọn pé àwọn fẹ́ lo oríkùsùn wọn kan wípé káwọn fi ṣe ilé ìpalẹ̀mọ́ àwọn ọmọ ogun, ilé ìpalẹ̀mọ́ ọmọ ogun UK ni wọ́n wá ní àwọn fẹ́ ṣe àkọlù sí ilẹ̀ Iran, ìyẹn láti erékùṣù ilẹ̀ UK náà tó wà ń bẹ̀. Wọ́n wá ní àwọn fẹ́ lo ibẹ̀. Bí olórí elétò, Prime Minister wọn ní UK, bí sọ́gbà tógun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó kọ̀ jálẹ̀ pé òun ò gbà, òun ò fẹ́ fọwọ́ fa ogun. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin èyí tó kéré nínú ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn minority, wọ́n ń tì í pé kí wọ́n fún Amẹ́ríkà láàyè kó fi bá Iran jà. Keir Starmer ó kò gbà. Tẹ́ bá ṣe àkíyèsí lẹ́yìn wá gbà náà, bí gbọ́nmi sí omi ò tó ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ UK nìyẹn, ìpè Keir Starmer ó ṣe àṣemáṣe, ó ṣe corruption, ó ṣe gbá, ó ṣàwo. Ká má fọ̀rọ̀ ògùn gbà tí wàhálà yẹn pọ̀, ẹ mọ̀ òun ni Prime Minister, bó ṣe tọwọ́ bọ̀wé fi ipò lẹ̀ nìyẹn. Ṣẹ́yìn ò rí pé iná kọ̀ọ̀kan ń jó lórí omi? Gbogbo àwọn ìtàn kan yìí ń bọ̀ tí mo máa ṣàlàyé nípa ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tó takú tí ó tẹ̀lé nǹkan tí àwọn Israeli ń béèrè lọ́wọ́ ẹ̀ ipa wọn fẹ́. Eléyìí takú ní àwọn ò ní gbà ìpè ilẹ̀ Israeli, ìwà tẹ̀ ń wù ti burú jù. Òun ni ààrẹ Amẹ́ríkà tí wọ́n lọ pa, wọ́n assassinate ẹ̀ ní, àwọn agbanipa ló lọ pa, wọ́n yìnbọn fún. Ṣé wàá rí gbogbo àwọn ìlú tó yí Israeli ká, yàtọ̀ sí àwọn kan kò pọ̀, gbogbo bíi Lebanon yẹn ń sìn, wọ́n ti gba ìjọba mọ́ wọn lọ́wọ́. Tẹ́ bá rí Saudi Arabia, àwọn yẹn, àwọn tó wà lórí ipò tó ń ṣèjọba mi ìsàwọn aráàlú o, àwọn yẹn ò tiẹ̀ bá mùsùlùmí ṣe rárá. Tẹ́ bá rí àwọn Lebanon, Christian ni wọn, àwọn yẹn náà ò bá Christian ṣe tó wà nílẹ̀. Christian ìyà ń jẹ wọ́n ní Palestine o, kò kan Lebanon torí wọ́n ti àwọn lọ yọ ìjọba náà fẹ́ni tó wọ́n síbẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ ní Jordan, Bahrain, púpọ̀ ní gbogbo àwọn ìlú yìí, àwọn ni wọ́n ń yọ olórí síbẹ̀. Ṣé wàá rí ibi tí wọ́n lẹ́nu àtàwọn lobbyist, àwọn cabal, àwọn lobbyist, àwọn cabal, wọ́n ní tó fi mú gbogbo àwọn tó jẹ́ apàṣẹ nílùú kọ̀ọ̀kan. Tó o bá ti ṣe tiwọn, wọ́n máa dà lúrú mọ́ ẹ lórí ni. Kódà ní Syria, àwọn náà ni. Ní Iraq, gbogbo bí ogun kó ẹ rí bí wọ́n ṣe ń ti Amẹ́ríkà gbọ̀ngbọ̀n tí wọ́n ń jagun, bọ́yìn máa ń ṣe nìyẹn. Nígbà tí olórí tí wọ́n wá nílò ẹ̀ tí ó wá takú pòun ò gbà fún Amẹ́ríkà, Amẹ́ríkà lè tó jẹ́ pé ilẹ̀ Israẹli ló ránṣẹ́. Ṣe rí i pé láìpẹ́ láì jìnnà wàhálà dé bá ìgbà tí òun náà threatening dẹ̀ ló máa jẹ́ ìdúnkokò lábẹ́lẹ̀ yìí tí a ò kí mọ̀, bí kan lérí pé àwọn apá àbáwọn apọ̀ ọmọ àbíyàwó ẹ̀ àbẹ́nìkan tó nífẹ̀ẹ́ sí jù, kò ní ohun tó máa ṣe ju pé kó tọwọ́ bọ̀wé kó kúrò ní ipò tí ò bá ti lè kún wọn lọ́wọ́ ìwà ìbàjẹ́ tí gbogbo wọn ń ṣe. Ìyẹn kan. Ṣé wàá rí kẹ́rẹ́ tí ó kúrò ń bẹ̀ ní ẹni tó ń pè ní Andy Burnham nìyẹn bá Andy Burnham nìyẹn bá bọ́ sí ipò Prime Minister. Ṣé wàá rí kí wàá ní ó ṣe wọlé báyìí? Kí ló wọlé fún? Ibi tẹ́ ti máa so okùn yẹn papọ̀ mọ́ra wọn pé òṣèlú àti ète ogun ni. Kẹ́rẹ́ tó wọlé báyìí ló gba Amẹ́ríkà láàyè kan wá lo erékùṣù tí ó jẹ́ ilé ìpalẹ̀mọ́ ọmọ ogun ilẹ̀ UK, k'Amẹ́ríkà wá lò kán wá fi ṣe àkọlù sí ilẹ̀ Iran lójú ogun tí wọ́n ń jà lọ́wọ́ yìí. Ó ṣàfi àyè lẹ̀, ìyẹn Andy Burnham tí à ń sọ yìí, pé kí wọ́n wá lò. Ìgbà tí ó wá ní kí wọ́n wá lò ibi tó ń pè ní RAF Fairford ní ilẹ̀ Iran, ló bá dúnkokò mọ́ ilẹ̀ UK yìí pé sórí airbase ẹ, ilé airbase ẹ, ibi tó fi ṣe ilé ìgbáradì àwọn airbase ilẹ̀ UK, ilé ìgbáradì àwọn ajagun orí òfurufú tó jẹ́ ti ilẹ̀ UK, ó ní tí ilẹ̀ Amẹ́ríkà bá fi lè gba ibẹ̀ ṣe àkọlù sí wa, dájúdájú àwa náà lẹ́tọ̀ọ́ láti kọlu ìlú yẹn. Ó sọ, ó sì sọ òfin tí ó tì í lẹ́yìn pé a máa kọlu ìlú náà o, a máa kọlu ìlú náà o. Nǹkan tí àlàyé tí ilẹ̀ Iran tí ó ṣe náà nìyẹn ní àkọ́kọ́. Ìgbà tí ó wá dúnkokò pé òun á ṣe ìkọlù sí ìlú náà, ibẹ̀ ní UK.
Làwọn náà bá sọ̀rọ̀, ilẹ̀ UK làwọn náà bá dáhùn, wọ́n bá sọ pé àwọn ti gbáradì 24/7, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru làwọn fi gbáradì. Gbogbo ìlúkìlú tí ó bá kọlu àwọn, nítorí pé Amẹ́ríkà gba ìlú àwọn kọlù, àwọn náà gbáradì, ọmọ ogun àwọn wà nílẹ̀, àwọn náà dá síjà, àwọn náà máa jà lọ, ìpè àwọn ṣetán láti dáàbò bo ìlú àwọn. Ìyẹn ní UK ní ọ́fíìsì bẹ́ẹ̀ mórèlè ní Àjàsíra. Lẹ́yìn tí UK wá sọ pé ìjà ṣẹlẹ̀ nìyẹn, tẹ́ bá ti kọlu ìlú wa, ní ẹnìkan tó wá jẹ́ lára àwọn àgbà elétò àbí olóṣèlú, tàbí ká sọ pé lára àwọn ológun tí wọ́n ń ṣe ètò ogun, ẹni tí a ń pè ní MP Ibrahim Azizi, ìyẹn ní ilẹ̀ Iran, òun ló wá sọ pé ẹ sórí ìwọ UK tó ń ṣe bíi pé o sì wà ń bẹ̀, ó ní ẹ orí àwọn ibi díẹ̀díẹ̀ tó sì ń darí yẹn, ó agbára ti kúrò lọ́wọ́ ẹ̀, ó lágbára mọ́, ó sì náà lágbára. Àwọn ibi díẹ̀díẹ̀ tí o tún ń darí, ó máa fi ṣàdánù, pàápàá jùlọ Diego Garcia, ibi tí ilẹ̀ Iran yin ọfà dolóró sí nínú ogun ìgbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lálá ọkọ̀ ńgbà yẹn. Ó ní the day is not far when you will lose Diego Garcia. Diego Garcia yá kúrò lọ́wọ́ ẹ̀ tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, gẹ́gẹ́ bí àwọn yòókù ìlú yòókù tó ti kó lẹ́rú rí, a máa gbà lọ́wọ́ ẹ̀. Ó wá ní pé o bá lo làákàyè UK, ó ní ó díẹ̀ kó lo ọgbọ́n níbi nǹkan ẹlẹgẹ́ èyí tó ń ṣẹlẹ̀ ní àwọn ibi tí ó pè wọ́n lò níbodè àwọn ibi tí ò ń darí, nítorí o rò bíi pé ogun ilẹ̀ Iran nìkan, o rò pé ogun ilẹ̀ Iran nínú ká yin ọfà dolóró àti nǹkan kan ni. Ó ní ohun tá a lè ṣe ó kọjá ogun ká yìnbọn. Ohun tá a lè ṣe tìlú yẹn máa bọ́ ọmọ ẹ lọ́wọ́ ó kọjá ogun tá a máa yìnbọn. Bí ọ̀rọ̀ UK àti ilẹ̀ Iran bí ó ṣe rí nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ Prime Minister. Ẹ di gbogbo tí mo sọ mú pé ilẹ̀ Israeli, wọ́n ní agbára láti dá sí òṣèlú yín níbi tán wà, torí wọ́n ní owó. Àwọn Rothschild, ẹ jẹ́ máì tí sọ̀rọ̀ débẹ̀, ọ̀rọ̀ sì ń bọ̀. Ẹ tẹ̀lé péjì mi yìí o, oríṣiríṣi nǹkan pọ̀. Ogun tó ń wá yìí tí mo fẹ́ máa fún yín ní bó ṣe ń lọ ló jẹ́ kí n tọ́jú àwọn nǹkan sínú ìwé tí mi tí lè máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi láì ṣe ẹ̀kẹ́ follow. Ẹ ṣé gan.